Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Torí lọ́jọ́ mo rí jẹ́ Olúwa látọ̀dọ̀ rẹ wá. Lọ́jọ́ mo rí mu, Olúwa látọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé o. Nítorí Mr. Spirit bó ṣe wá ń bí àdùgbà. Ọ̀túnba Jésù ṣáma gbóòórùn lẹ́nu mi. Ọ̀túnba Jésù, onílọ́jọ́ ayọ̀ ẹ̀ máa jó. Máa yọ̀. Ṣá máa fi ìbùkún fẹ́lẹ́dùmarè ọba. Bóyá gbogbo ayé gbé Jésù ga. Àjẹbí ẹ lọ́dọ̀ fún mi. Ẹ máa gbé ọba rẹ̀. Ṣé ọba àwọn ọba. Ẹ ṣe lọ́ba ẹ̀yin bàtà tí ẹ pè ní pẹ́pẹ́rẹ́. Gbogbo ìlú Jésù ga ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé o, gbogbo ayé kò Jésù ga. Àjẹbí ẹ lọ́dọ̀ fún ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba. Bóyá nítorí Ọ̀túnba Jésù, ẹ jẹ́ ká ṣe báyìí. Bóyá Jésù já, Jésù já, Jésù já, ṣẹ̀kẹ́ṣẹkẹ̀.
Tèmi délé ọmọ náà látàrí alálùmọ̀lẹ̀. Ẹ bá mi ṣètọ́jú kóńgò. Gbogbo aṣù gbogbo ní pátápátá mo kí ni òun lórí ẹ̀ kì í kọ̀ọ̀kan. Aláròyé pẹ̀lú. Aláròyé mi ọ̀gá yìí. Ẹ̀rọ sì ní ìyá. Ó sì rẹ̀ sí ẹ̀. Gbogbo ní pátápátá mo kí ni òun lórí ẹ̀ kì í kọ̀ọ̀kan. Bóyá ọ̀tún Jésù mọ́lẹ̀ níbi tí ìwé gbà kọjá. Àwọn tó bẹ̀rẹ̀ sọ̀tà. Ó jẹ́ tó bá wà rẹ̀ tán. Làwọn kan ṣẹ̀ṣẹ̀ ń tọ́. Gbogbo tó bá sí bàbá rẹ̀ fún ọ. Kó fi jẹ́ àbàkù rẹ̀. Torí o lára nígbà fún. Irú ìrírí rẹ̀. Irú ìrírí. Ọ̀túnba Jésù. Tí wọ́n bá bí ẹ̀wọ́n tó rẹ̀ sọ̀rọ̀ ẹgbẹ́jẹ́. Ọ̀túnba Jésù, àwọn tó fẹ́ ẹ̀kọ́ làwọn ọ̀pọ̀ àbúrọ̀ta. Ìṣòro tó wá ṣe tó ìgbà yóò wọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.